Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yóò ṣẹlẹ̀ sọmọ yín. Àṣẹ, àṣẹ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pè mí, tẹ̀ ń bẹ̀bẹ̀ fún Esabod pé kí n dáríjì yín, tó ẹ olóran yín wá, gbogbo tó ń sọ, tó ń ṣe sí mi pátá, èpè tó ń ṣẹ́ lórí ọmọ mi yóò dà sórí ọmọ tẹ̀yin náà. Bẹ́ẹ̀ bá fẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀, tọ́kànnú yín bá tó pè mí, tẹ́ tó bẹ̀bẹ̀ wèrè kan pé kí n má báyà yín jà. Àwọn tó ránṣẹ́, àwọn tó gbéṣẹ́ fún, àwọn tó gbéṣẹ́ fún tí ń ṣògùn fún ẹ, ṣé wo mọ̀ wípé abẹ́ tiwa iná wà ní àbí nǹkan ṣe ẹ́ ni? Something dey worry your brain. Ọsọ fẹ́nìkan bá dùn ní ó pè nípa ẹni tó ní ó pè wá pa, tó ná ribiribi owó lé lórí àwọn ọ̀ràjú sinabu 15 lọ ńlá wàá gbé fún tó sì dá padà sórí ẹ̀. Sórí báyẹn pò lọ́pọlọ, orí ẹ̀ dàrú, wọ́n bọ́ sóògùn ni. Kí ló mọ̀ tí ń jẹ́wé? Kí lorúkọ tẹ́wé ń jẹ́? Dá mi lóhùn. Kí lorúkọ tí egbò tó ń pèrè níyà ewé olórí ibú kí ní jẹ́? Egbò àtẹwé tó ń jẹ, tó ń gbé sínú ìgangan ìní ó sì púpọ̀. Sọ ọmọ pé ó ti lọ wẹ̀ sí bẹ́ẹ̀rì ní Island rí, ó ti lọ wẹ̀ ń bẹ́ẹ̀rì tó jẹ́ pé odidi ọ̀sẹ̀ kan ló fi gbádùn ara ẹ̀ tó tutù bù ọ́, torí pé ó lọ sèkà ń bẹ̀ náà ni. So rántí, ó ti rántí láti gbà ló ti dé Berry Grand láti lọ mọ̀ ṣe chaati mọ́. Sọmọ kó má lọ Berry Grand lọ ṣe chaati tẹ́lẹ̀, ó lè lọ mọ́ tó rántí fojú ẹ̀rí ṣégè, àwọn òkú ti gbá ọ létí. Berry Grand tó máa ń lọ, tó ti lọ́ máa ń gbàdúrà, ó lọ sí, ó lè lọ mọ́. Nígbà ó ti lọ, àṣírí làwa ń tú fún yín o, àṣírí làwa ń tú fún yín yẹn. Nígbà tó o ti lọ, ẹ máa press love and like. Olórí bú òní fẹ́ já sọ̀rọ̀. Sẹ́ẹ̀rí tó bá dá lójú, ó yẹ kó jẹ́, ó yẹ kó fi mí lẹ̀, kó jẹ́ mi náà tú tara mi, kí wọ́n náà wàá máa da tiẹ̀. So ó yẹ kó fi mí lẹ̀, kó jẹ́ kémi náà máa tú tèmi. Ṣé bí wọ́n ti sọ tiẹ̀? Ọ̀lẹ ní ọ bẹ́ẹ̀ bá kí sọ̀lẹ̀ ní máa flag show. Bọ́ ọ bá lẹ́mìí ẹ̀ dà mí lẹ̀, kó jẹ́ mi náà da tèmi, kó máa da tiẹ̀ náà lẹ̀ náà. Ta ni ọ? Story rí ọ̀dà nífẹ̀lẹ́lẹ̀ ń bàdàn gbà mo dé bàdàn jò ní ní tí mo gbọ́ nípa Gàmbó dáa, ní tí mo gbọ́ nípa Gàmbó kò dáa. Gàmbó security Gàmbó ń ṣe nífẹ̀lẹ́lẹ̀, ibẹ̀ náà ló ti rí ìyá tó ti fún màmá, ló ti fún Fóyèkẹ́ lóyún. Nígbà ọgbà Fóyèkẹ́ ní oyún, kò pẹ́ tó bí ọtán ló kú. Òkú Berry Grand Gàmbó, màá send ẹ̀ sí yín, mo yá, ó ń bẹ lórí fóònù tá a ti ń sọ̀rọ̀ yìí. Berry Grand Gàmbó tó fún Fóyèkẹ́ lóyún, tó bí Esabod, tó bí ọmọ wọ̀nranwọ̀nran ayé, tó jẹ́ pé kò ní jèrè ọmọ tí ikú ni ó pa ọmọ ẹ̀, ikú ni ó pa Tina. Bẹ́ẹ̀ ni Tina, bọ́ ọ bá lọ re atakóró wọnú àdé òní mọ́mọ́ ẹ̀ wọbẹ̀. Tina, Tina, ìdá àwọn ti pa wọn o. Esabod àìmọ̀sẹ́kọ̀ morogun yìí torí bomi gbóná fúnra oníkọ́ ti fẹnu ara ẹ̀ pé kú fórí àwọn ọmọ ẹ̀. Fúnra ìkọ̀ǹkọ̀ Esabod ó ti fẹnu ara ẹ̀ pé ọlọ́dẹ. Tina, gbogbo ọmọ tó kó sọ́wọ́ pátá ò ní jèrè wọn, ó dàṣẹ. Torí gbà tẹ́sàbọ̀ọ̀dù jáde tí ọmọ pé mi nìkan nìyá mi bí, bá a ṣe ti dirú, bá a ti digba. So bá a ṣe ti dirú, bá a ti digba ní ìsìn, àwa dúpẹ́. Gbogbo àwọn ọmọ tó wá bí pátá, kò sí tó jèrè nù wọn, àdánwò ni wọ́n ń jẹ́ fún ẹ̀. Haúsá Gàmbó, Haúsá ni o, kìí ṣe Yorùbá o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ details Gàmbó, ẹ pè mí o. Fẹ́lẹ́lẹ̀ ń bàdàn ló ti ń ṣe security kó tó kú. Berry Grand ẹ̀ gan ó ti rà mọ́lẹ̀. Ìwé àwọn ilé àkọ́kù jọ̀hún ó ti wó lu Berry Grand Gàmbó mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n nígbà tẹ́ Sábọ́ọ̀dù wá bàdàn gbà kan, wọ́n lọ́ lọ bẹ̀ tọ́lọ tọrọ àdúrà, tọ́lọ gbàdúrà síbẹ̀, kò rí fúláwà kan gbé lọ torí kò lówó fúláwà. Berry Grand ẹ̀ ó wà lórí fóònù mi, ń dà sí gbòòrò. Àmọ́ àwọn tó rán sí mi, ọ̀rọ̀ tí wọ́n sọ pátá, èmi náà dà gbòòrò. Èmi ò wá bí ọ, èmi ta ni ọ́, ta ni ọ́ níwọ̀n tó jẹ́ pé Haúsá ló fún yẹ ẹ̀ lóyún. Mo sáré pé mentality rí ọjọ́ tèèyàn gidi. Ẹ̀yin náà wò ṣe sí ẹ̀, kò jọ ta Haúsá. Èdè Haúsá tí ọ̀kan gbọ́, ọlá pé ìyá rẹ̀ ló wò dàgbà. Gàmbò kọ́ ló wò ó, Gàmbò kọ́ ló wò ó, kí ló jẹ́ kí ṣe rẹ̀ kọ́ máa sọ Yorùbá lẹ́nu? Ẹ wojú rẹ̀, sọ́jọ́ tèèyàn gidi bí ìnàkí. Ẹ wo ọwọ́ rẹ̀ bí kànáńkìní.
Ọwọ́ ẹ̀ wá dá, ó wá rí bí ọwọ́ alábàáhùn, ó rí bí ọwọ́ àwọn. Ta ló ráwọn rí? Ẹ understand? Ta ló rí àwọn rí? Ọwọ́ rẹ̀ rí bí ọwọ́ àwọn. Haúsá ló bì, kò sí kankan. Àwọn èsàràbù o. Olórí ibú jáde onímọ̀jọ ní 3 million. Èèyàn jẹ́ Esabod lówó láti ọjọ́ ìpátá ẹ̀ ní máa gbọ́ tí ó ti pariwo mi ta. Ó wá di die minute, ó fẹ́ bá mi jà, ó sá lọ fi irọ́, ó fi manipulate lórí ọ̀rọ̀ owó. Esabod, ìrandíran ọmọ ẹ ò ní lálàáfíà. Tina, ó ti mọ ibi tára ẹ kù sí. Esabod, ìrandíran ọmọ ẹ, ọmọ tó bí, ẹ̀yin tó láyé, ẹ mọ gbẹ ẹ̀jẹ̀ wọn mù, ẹ mọ mi sẹ́yìn. Bẹ́ẹ̀ bá ń gbádùn mi, ẹ jẹ́ máa rọ́wọ́ star yín. Yíà, mo fẹ́ máa rọ́wọ́ star. Ẹ gbọ́ àwọn àṣírí pa lórí ibú ìyá yìí lónìí. Ìwọ tó jáde fún mi tó ń bó kọ mi jẹ́, ó tún wá lórí láyà láti sọ pé kémi máa bì ọ́. Ìwọ ló lẹ́tọ̀ọ́ àti bẹ̀ mí. Ó sọ mi di Yínká TNT ní àbórí ẹ fẹ́ dà, kò fẹ́ dà fún ọ ni, kò sẹ́ ní dà fún ọ. Yá máa ru sínú ayé ẹ ti ta, ayé ẹ ti ta, àbórí ẹ dàrú ni. Ọ check àwọn ọmọ ẹ, torí mo ti mọ̀ pé ó ti ń gbúròó bànújẹ́ báyìí. Òfò ti sí ọ. Ìwọ àti tani àti tani wájú tani. Ó ṣe kà fún mi. Ọwọ́ ń sọ pé bí wọ́n ṣe gbá láti wọlé, èmi yàtọ̀ sí láti o. Mo yàtọ̀ sí láti o, láti snell o. Bàbá kan náà kọ́ ló bí a wá láti ìlú kan náà. Kó jẹ́ kúrì ẹ ó pé Esabod. Èmi pò lẹ́ni tó mọ̀ halẹ̀ mọ́ o. Ògún ni ó fẹ̀jẹ̀ wẹ̀. Àbúrí ẹ̀ dàrú ni. Kò sùn látàlẹ́ àná rànjú kankan, òjò obìnrin rànjú kankan, kò sùn látàlẹ́ àná nítorí ọkọ. Kí ló dé tọrọ Gàdáfì tó ti ń dùn ọ́ sí bí ò fẹ́ Gàdáfì mọ́? Ẹ báwọn míì ní ń dú ọ. Gàdáfì ti wá gbé wa báyìí. Gàdáfì ti jẹ́, ó ti gbé wa báyìí nísìn. Màmí Olúṣọlá Yusuf, kò ní bàjẹ́ fún yín. Alálàbòsí ni ọ, kò sí èèyàn lára ẹ. Ẹni tó pè mí lónìí tó bá mi sọ̀rọ̀, kò sí gbogbo èèyàn tẹ́ Esabod ti ṣàbòsí ẹ̀. Tẹ́ ẹ bá pe Esabod báyìí, tó bá fẹ́ bá yín sọ̀rọ̀, yóò ṣàbòsí ẹnìkan fún yín. Ẹni tí mo mọ̀ dáadáa now, I won't lie to you. Gbogbo àwọn ìyá àjọ rẹ̀ lọ́rẹ́ Martins ẹ̀, ó ti ṣàbòsí wọn ìfàwárí pé wọn èsè èèyàn dáadáa. Pẹ́ wàá pe Esabod, kò ní ṣàbòsí ẹnìkan fún yín. Mi ò tí ì rí kó mọ̀ ṣẹlẹ̀. Yóò ṣàbòsí ìyá àjọ, yóò ṣàbòsí bàbá àjọ, yóò ṣàbòsí ọmọ ìjọ, yóò ṣàbòsí pẹ́nẹ́sìn ìjọ. Gbogbo àwọn tí ń bẹ lẹ́yìn ẹ̀ pátá wọn ló ti ṣàbòsí. Ta ni ìwọ náà mọ̀ náà? Sọmọ pé ibi tọ́rọ̀ ẹ ti bàjẹ́, jẹ́ ń bọ̀ sọ̀rọ̀ yẹpẹrẹ kéèkó asín o, kọ́mọ́ fẹnu yẹpẹrẹ ọ̀rọ̀ agbẹ́dẹ́gbẹ́yọ̀ láì dá yẹpẹrẹ kéèkó asín o. Ó bọ́ àjànàkú akéwì tó gbé jáde alókéré, èmi ò ní ṣèwì fún ẹ. Eléwì tó gbé jáde tó ní àmọ́ búa, sọ mọ̀ pé ó ti tẹ́. Eléwo ló fẹ́ lọ bá láyé tó jẹ́ pé kò tí ì wẹ́wọ́ sí ọ láàrí? Ta ló fẹ́ lọ bá? Ta ló fẹ́ lọ bá láyé tí ò tí ì wẹ́wọ́ sí ọ láàrí? Èyí àjànàkú akéwì tó lọ bá, ó ti bú ọ bú ọ bú ọ, ó ti rí ọ rí ọ rí ọ rí ọ. So bolo tí ì tẹ́ dé? Just tell me, bolo Esabod ò tí ì tẹ́ dé? Ta ló fẹ́? Eléwo ló wà láyé ń sìn tí ò tí ì wẹ́wọ́ sí wèrè ẹ̀ la? Kí ni nǹkan tá ń pèlé èèyàn gidi lára Esabod? Kò sí. Lọ rán àwọn ọmọ ẹ̀ ń lè wé. Graduate lèmi from Federal Polytechnic lèmi ti jáde. I'm an accountant student. What do you mean? I'm an accountant student. Sọ̀rọ̀ pé kúrúǹtù ni wá ni, àbórí ẹ̀ dàrú ni. Ṣé torí ewì tá à ń ké tọkàn jẹ́ ká máa ṣe bí pàrọ̀ náà fẹ́ lókà kò fẹ́ yí ọ ni? Ọmọ ẹ̀wọ́ ló lè dúró lẹ́gbẹ̀ẹ́ mi? Àjànàkú eléwì tó gbéwì fún kó máa bú wa sàn kórí ẹ̀ dàrú. Àmọ́ gbogbo wọn kéré, àwa ti ń kéwì kíran bá bá wọn kó tó sọ pé wọ́n là pé wọ́n ò dé. Mo ti wà nídìí ewì fún for the past 10 years, bóyá 10 to 15 years, kájànàkú akéwì tó mọ dictate talent ẹ̀ pò náà lẹ́bùn kan. Gbogbo yẹn ẹ máa gbá lọ, ẹ máa gbá lọ. Ẹni màmá Esabod máa ń lọ sí, yóò rìn láti family house wọn lọ sí Ẹlẹ́yẹlé. Ẹ wo bí agboolé àwọn Esabod wà.
Wọ́n máa wá ìyá yẹn káàkiri. Ìgbà míì yóò yàgbẹ́ sára, ìgbà míì ó lè forí rìn, kó lè rin gbogbo Ìbàdàn já. Nígbà yẹn tí wọ́n lè wá ìyá Esabod Fóyèkẹ́, wọ́n lè wá fọ́sẹ̀ kankan mọ́ rí. So wèrè ara ẹ̀ ń ló tọ́ọ̀tì sí Esabod lórí, torí mentality rí ọjọ́ tèèyàn gidi. Ní gbogbo ìgbà yẹn Ìbàdàn, gbogbo Ìbàdàn ló máa ń mì tìtì tí wọ́n máa wá ọmọ Fóyèkẹ́ kí, táwọn èèyàn máa ń wá wèrè Fóyèkẹ́ o, wèrè Fóyèkẹ́ aya wọn, aya Bọ́dẹ̀rìn. Ẹ̀yin tẹ́ bá rí ẹ bá wa wá o, Fóyèkẹ́ aya Bọ́dẹ̀rìn. Ìyá Esabod yóò rìn débi pé yóò bọ́ bàtà, yóò túrò. Ẹ mọ àwọn yẹ̀rì tán máa ń wọ̀ láyé jọ́hun, àwọn yẹ̀rì jọ́hun tó jẹ́ wípé máa ń dàbí yọmiyọmi báyìí, olómi yẹ̀rì ní máa ń bẹ nídìí ìyá Esabod wéè ní wọ pátá. Ìyá tó bí Esabod gangan kò ní wọ nǹkan kan dì í. Bí ó ṣe máa rìn Ìbàdàn káàkiri dé Ẹlẹ́yẹlé, yóò dé Mọ̀pó, bí ṣe máa rìn káàkiri gbogbo Ìbàdàn nu, yóò rìn dé Ìwó Road, yóò tún dé, ìtún máa ń dé tó gate ní ìyá tó bí Esabod gangan lọ́mọ. So bó lẹ ṣe wá respect kí ọmọ rẹ̀ ó máa hùwà story rẹ̀ ọ̀dà Ìbàdàn, ìdínú tí òfin lè mọ̀ lọ Ìbàdàn, nǹkan kiri ẹ̀ mọ́ Ìbàdàn pé ká má bàa sọ wípé ń kiri ẹ̀ mọ́ Haúsá. Ìdínú ọmọ àlè ní Ìbàdàn. Gambo Haúsá ló fún ìyá Esabod lóyún, màmá rẹ̀ Gambo ló fún ìyá Tòkunbọ̀ lóyún. Ẹ ń di ọ̀rọ̀ mi báyìí. Ìdínú tó jẹ́ kílé kan náà kó sinwin, wèrè dìran ni wọ́n bá wèrè ńlé ni. Bẹ́ẹ̀ bá rí tẹ́sàbọ́ọ̀dù ń sinwin, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o. Ìtìjú àti wọ́nranwọ̀nran yẹn, táìmù gbà tí yẹ Esabod wá lọ sí tó ṣe wọ́nranwọ̀nran pẹ̀lú wèrè ẹ̀ lọ sí toll gate, ìgbà yẹn ni mọ́tò gbà, ọkọ̀ àjàgbé ni ló gbà ya ẹ̀sà ìyá Tòkunbọ̀ tí Sàtinúkẹ́, mọ́tò tó gbà ló fi kú. Òun gan kìí ṣẹni ó dàgbà ń lójú ó tètè kú, tẹ́ fi gbọ́ kókó ńgbà tó kù. Gbogbo sórí rẹ̀ náà ti fún mi Ìbàdàn náà, lágboolé wọn gangan mo lọ. Wọ́n ní kìí ṣe obìnrin alálùbáríkà, wọ́n ní èso obìnrin alálùbáríkà. Ìgbà míì tí yẹ Esabod bá ṣe wọ́nranwọ̀nran ìyá Tòkunbọ̀, ẹgba ni wọ́n máa ń fún. Tó bá fẹ́ fún ìyá Tòkunbọ̀ lóúnjẹ, ẹgba ni wọ́n ó fún tí wọ́n ó fi fún lóúnjẹ ńgbà míì. Ẹgba àlùbami àlùbí wèrè iná fi ń fún ìyá Tòkunbọ̀ lóúnjẹ o. So bí bá ń sínwín, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ó bá wèrè ńlé ni o. Kò ṣàdédé máa ya wèrè tí ń yà lórí ayélujára, wèrè ń bẹ ẹnu ilé wọn. Ìdí nù tó fi jẹ́ wípé bíyàn bá ń bá ẹni tí ń bọ́ lọ́kùnrin jiyàn ni ó pa á. Ẹni tí ń bọ́ lọ́kùnrin tí ń bá jiyàn ó ní ó pa á. Kọjọ́ bí wọ́nranwọ̀nran, kọjọ́ bí kinní kan ló pàyà rẹ̀ o, wèrè ló pàyà rẹ̀ o. Ó dẹ̀ pọ́n ló kú ẹ̀ náà, wọ́n padà rú lọ sí Island àbí nǹkan àbí ò ti lọ ni. Wọ́n sáfi bò ó láṣìírí kan wọ́n lè ló kú sílùú èbó. Wọ́n sá sọ kinní bákan bákan, àmọ́ ikú mọ́tò ni ló pàyà Tòkunbọ̀. Ẹ ti gbọ́ mi. So ẹ̀yin tẹ́ bá rí tó ń hùwà tí ń wù, ìdí nù tó fi jẹ́ wípé ẹ gbọ́ mi, téèyàn ò bá sínwín tí ò bá ya wèrè, bóò ni ó ṣe jẹ́ wípé ẹni tí ń bẹ lábẹ́ rẹ̀ yóò tún máa fi ibi sólóore wọn. Béèyàn ò bá sínwín tí ò bá ya wèrè, bóò ni ó ṣe máa fi ibi sólóore àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀? Tẹ́nìkan bá bá ṣe ní ìsìn, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ìyá Olúṣọlá Yusuf, nígbà tán jẹ́ wà pẹ̀lú Esabod, ìyá yìí fi ọkàn kan tán Tòkunbọ̀. Àwọn bẹ́ẹ̀ Esabod bá fẹ́ pè mí lẹ́yìn, wọ́n jọ wà ní o. Are you with me? Èmi dúpẹ́, bẹ́ẹ̀ Esabod bá fẹ́ pè mí lẹ́yìn, yóò bá Olúṣọlá Yusuf jẹ́. Ẹ sì sọ fẹ́ Esabod, wọ́n ti gbé ọgbà wèrè sílùú mi náà l'Ógbómọ̀ṣọ́. Mọ́sáyọ́n food, àwọn ìyá tiwa ní afúnni lóúnjẹ mọ́ wò bẹ̀. Wọ́n ti dá ọgbà wèrè Ògbómọ̀ṣọ́ náà. Bẹ́ẹ̀ ni, ọgbà wèrè ń bẹ l'Ógbómọ̀ṣọ́ náà. Mo gbọ́ pé ló fẹ́ wá mi lọ Ògbómọ̀ṣọ́, sọ pé ò ń bọ̀, mo sì mọ̀ pé ò lè wá náà. Bọ́ ọ bá dé, má sọ pé ó wò Ògbómọ̀ṣọ́ o, torí wọ́n ti kà ọkún wèrè, kò sẹ́ni tó rí ọ bí èèyàn gidi tó kó bọ́ o. Wọ́n kàn dá ọ sínú ọ̀hún inú ọgbà wèrè tán ṣe kọ́ sógbómọ̀ṣọ́ ni o.
Tó bá mọ̀ wọn ara ẹ, tó bá sì mọ̀ pé wọn náà ti ṣe tán, ó fẹ́ dẹni ìtàn, ká máa jọ tọ́jú wọn náà báwọn tó wà lárò máa bọ̀ Ògbómọ̀ṣọ́, torí wọn ti kọ́ pò ń bọ̀. Bọ́rọ̀ àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Béèyàn ọ̀bá ní wèrè, bó lè yẹn ó ṣe ju odidi ọmọ nù tí ò ní mọ ibi tó ọmọ rẹ̀ rìn lọ. Ẹ wádìí ẹ̀, Lẹ́kan ó ti rìn lọ o. Lẹ́kan ti rìn lọ o, kò sí Lẹ́kan láyé mọ́ o. Ayé ló wà, bọ́rùn ni kò mọ́. Ọmọ ẹni sì kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Ṣé bíyàn bá wá wà ní good good condition, tí yàn bá jẹ́ pé ọpọlọ ẹ̀ pé dáadáa, bó ló didi ọmọ ó ṣe sọnù lọ́wọ́ èèyàn tí ò ní ní solution látijọ́ yìí? Ìdínú tí wọ́n fi sọ wípé ẹni tí bá bọ́ ọlọ́kùnrin jiyàn ni ó pa á. Esabod, omi ti tán lẹ́yìn ẹja rẹ̀. Bómi ọ̀bá tán ni, o ò ní sọ wípé ọ̀wá máa bá èmi agbédègbẹ́yọ̀. Ó wò mí náà, ó follow gbogbo àwọn pages mi. Bí omi ọ̀bá tán lẹ́yìn ẹja ẹ, o ò ní máa bá mi takò ọ̀rọ̀ sọ. Ayé ẹ ti bàjẹ́. Tina ẹjẹ tó ń bùjọ, orí ẹ ti burú. Ọ̀gẹ́rì afọkọ́yẹ ayé alápòrè tán pèlè alápòkà. Ilẹ̀ tọ́bi mọ́dún jẹ kò gbọ́dọ̀ mú ètí ń bọ̀ jẹ. Ọ̀kan nú ọmọ Esabod, ó gbọ́dọ̀ fi hàn ṣètùtù, ilẹ̀ kó mu ẹ̀jẹ̀ wọn. That is it. Èmi ló wá ń bá wípé wọ́n rán yàn pé èmi ń bẹ̀ wọ́n. Ayé ẹ máa bàjẹ́, ayé ẹ máa tà. Èmi ni wọ́n sọ pé eléwì tó rán jáde sí mi, sóò mà bó ti bú ọ rí. Bó ṣe bú ọ, èmi gan gbéṣẹ́ fún ó bú ọ. Ọ̀rọ̀ àárín ṣe jẹ́nu. So alábòsí lòun. Déètì ẹ̀ náà ó nọ́mbà, ó náà kéré nú ayé. Mi ò tí ì rí eléwì tó lè gbé jáde tí mo lè reply. Are you with me? Ewì mi ti débi ìfọ̀kànbalẹ̀. Agbẹ́dẹ̀gbẹ́ yóò lè ṣewì fúnrú ẹ, ó kéré. Ó láwọn alálùbáríkà táwa lè gbéwì tiwa fún, kìí ṣe irú ẹ làwọ̀ máa kérú ewì ẹnu tèmi fún. Níwàá mú mo mú pen, mo wá ń compose fún ẹ. Esabod, ó kéré. Ìwà ajípa náà ògo arógo bínú ológo. Ògo owó gan ni wọ́n rí tó ga tó gbàdúrà kó o jábórí. Òpònú ayérádà atókùmọ̀kọ àmọ̀nà ọ̀run mọ́ lọ. Ìwọ àti tani àti tani wájú tani. Ṣebéléwì tó gbé jáde fún mi ní.
Ọmọ tá a kọ̀ tá a kọ̀ ló máa gbélé akọ́ tàbí òwe Yorùbá. Ìdí abásìrè o tí Esther Bọ́dẹ̀rìn fi ya garawa tí fi ń sì wá wù.
Ṣé bígbà tí wọ́n fún lówó tó lọ tẹ́ tájànàkú ìkẹ́tẹ́ lọ́wọ́ mi nígbà tó lọ bú Àbíkẹ́, ìra olérin Àbíkẹ́ Jagaban láyé tí mo sì wà láyé yìí, ìra kan ò lè rìn láàrin ìwọ̀ kan tó lọ jẹ́léwì, never. Tá bá bí ọ dábí tó bá ti já wá láì lókun lọ́rùn dán wò. Tá rẹ̀ kù sí yes, ẹyọ kan tó ṣe nígbà yẹn, àjànàkú yẹn gangan ó mọ ibi tá rẹ̀ kù sí. Esabod, òun rán àwọn èèyàn sí mi kó máa bẹ̀ mí ni fún ẹ. Ìwọ ló rán wọn kán bẹ̀ mí, èmi ò lè bí ọ. Ó mọ mí ní ọmọ ya tí ń gbàgbà yàwó atárúgbó ṣe lóge àkúfà ìgògò tí ń ró kangẹ́kangẹ́. Èmi lọ́ máa kọ̀ mọ́tò sí kà lẹ́yìn. Ah, èmi lẹ́sẹ̀ bẹ́ẹ̀ tẹ́ lálẹ́ ndé tẹ́ kákólákó tẹ́ rí sàjẹ̀lẹ̀bú tẹ́ káfà tẹ́ kọ́fà lọ́fà tẹ́ kápátá lórí apáta. Ìyá ẹ̀mí ọ̀gá, thank you very much for the star. Ibẹ̀ ń bẹ́ dún igbù lẹ́yìn ìgbà mẹ́ta là ń kó mẹ́ta là ń tà lé aláwo. Ó mọ̀ mí ni gbogbo ọwọ́ tí àjànàkú ẹ̀ bá gbé ara ọmọ ẹ̀ ni ó fi máa nà. Ìwọ àti tani àti tani wájú tani, ọkàn rí ò ní balẹ̀, ọkàn gbogbo yín ò ní balẹ̀. Esabod ọmọ tó kún bọ̀, ọmọ Fóyèkẹ́ tó kún bọ̀, ọmọ Fóyèkẹ́ Àṣàbí, ọkàn rẹ ò ní balẹ̀. Ẹ bá mi sàmì àdúrà o. Kínírùn báyìí ta ló sún ọ̀rẹ́ wa? Bẹ́ẹ̀ ni àjànàkú ń ṣe business ẹ̀ ní kò support ẹ̀, torí fúnra àjànàkú ló fẹnu ara mi sọ fún mi pé aláyébàjẹ́ ni ọ títí ayé ò lè jẹ́ èèyàn mọ́, òun ó sì máa wá fún ọ. Iṣẹ́ owó ló ṣe fún ọ, ó kéré ìwọ ìyàwó èrè.
Eléyìí náà ní kéwì bí ẹni àárẹ̀ mú yìí. Ọgbọ́ wọn lá the age of 13 ní làwọn Haúsá ti ń bọ̀ sùn. Ọgbọ́, at the age of 13 years ni wọ́n ti ń bọ́ lájọṣepọ̀. Esabod, ayé ẹ ti bàjẹ́. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ gbọ́ kíní bí Esabod nú o. Ẹgbọ́n tí ń bínú o, ń bínú ni wípé ó láìsí èèyàn ó dà wá nù. Èmi náà wá move on fún life mi. Ọlọ́run wá gbé aláàánú dìde, àwọ̀ wá change, àwọ̀ yẹn ni wá fi ń bú mi báyìí. Ṣé kò mọ̀ wípé bóun ṣe ká ní rẹ̀, Ọlọ́run aláàánú pọ̀ rẹpẹtẹ tí ó gba àyàn mú ni sọ̀rọ̀ pé ẹnìkan wà useless láyé tá a wà ní ìralẹ̀ ẹlẹ̀ gan kò wà useless. Talk less of you. How dare you? Ta ni ọ́ láti máa sọ wípé èmi wọ́n ní bá a ṣe sanra, èmi ni wọ́n ń bú tó ń ṣe kinní kan, ara wa ń kan wèrè. Adé tí wọ́n fi mọ̀ pé sábọ̀dọ̀ ọ̀já mọ̀ kẹ́kẹ́ máa gbọ́ wèrè. Èmi ni wọ́n bú àbàtàrí pálábá pálábá, èmi làbàtàrí pálábá pálábá, èmi ló ń bú ní kinní kan, èmi ní kinní kan, èmi làbàtàrí pálábá pálábá, èmi ni wọ́n lọ bú lọ́dọ̀ Gàdáfì. Mo ní náà ti jó wèrè, ò ní kú re. Mo ní sábọ̀dù ò ní kú re, olóòní kúre. Sọ ma wípé hòtẹ́ẹ̀ tí Olúṣọlá Yusuf tán ti ń ṣiṣẹ́ ń Bàdàn, wọ́n ti gbé ọ wá bẹ̀ rí. Customer dáadáa ló jẹ́ lóòtẹ́ẹ̀ yẹn. Olúṣọlá Yusuf, hòtẹ́ẹ̀ tí ìyá wà ń gbà yẹn, hòtẹ́ẹ̀ ìyá gangan náà ń gbé ọ wá tán ti ń bọ̀ ọ sùn. Wọ́n ń gbé ọ wọlé, wọ́n ń gbé ọ lọ, ibẹ̀ lẹ ti mọ́ra títí kò tó travel padà lọ sí Dublin. Wọ́n ṣe ń dú ọ ládòógbà nìbàdàn, gbogbo àṣírí ẹ ní Olúṣọlá Yusuf mọ̀. Ìdínà tó fi bá rẹ. Wọ́n ṣe ń dú ọ nìbàdàn, gbogbo àwọn customer tí ń gbé ọ wá, bó ṣe máa ń jẹnu jàmọ̀jàmọ̀ bíi báyọ̀ róbìn tó máa jẹ ti ń gọ́rùn fanfàìfàìfàì, bá ṣe ń gbé ọ wá tá ń gbé ọ lọ, gbogbo àwọn bọ̀dá tí ń gbé ọ wá, bọ̀dá Túndé, bọ̀dá Tájù, ìwọ náà mọ̀ pé ìyá yẹn ní kílá. Ó wẹ́ bólúsọlá Yusuf ṣe máa ṣe tó bá dé Nàìjíríà ṣá, ó lè dúró sẹ́gbẹ̀ẹ́ ìyá yẹn o. Tó bá rí ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo Olúṣọlá Yusuf live, ìyá Olúṣọlá Yusuf, bẹ́ẹ̀ bá rí àwọ̀ woman yẹn live, ẹ̀ ní fẹ́ fara kàn án, ó ti mọ́ jù. Olúṣọlá Yusuf ti mọ́ jù, ó ti mọ́ jù, very clean, very clean for hair to toe. Bí bá Olúṣọlá Yusuf èmi náà ṣe ni mo jọ́ online ta popular díẹ̀ yìí, tẹ́mi àti Olúṣọlá Yusuf bá wà, mi ò lè jókòó sẹ́gbẹ̀ẹ́. Ara mi máa ń kó tì oníṣòwò àdúrà mi, ọmọ mi máa bọ̀ jàre wá dúró tì ìyá ẹ̀, yóò ṣe kó mi mára níyà dáadáa. Ó lè dúró tì í láwọn tí wúmà yẹn ti gbé ṣe Nàìjíríà àti tó ti ń ṣe lọ́wọ́. Ó wà jáde sí online, gbogbo èèyàn náà ló ń bà láyé jẹ́. Gbogbo èèyàn ta ni ọ̀mọ́ ní ọ̀bà gbọ́ná, èèyàn mélòó ni o ti promote pé o gbé jáde pé o ṣe promotion fún? Kò sí. Ta ló gbé jáde láti ilẹ̀ fún rẹ báyìí tó o re pé ẹ dákun gbogbo ayé ẹ bá ń tẹ́wọ́ gbà, ẹ bá ń help ẹ o? Kò sí náà. Àwọn tó ń jábọ́ iná ni iṣẹ́ ìjábọ́ ìbaniláyé jẹ́ ló ń ṣe. Kò sẹ́ni tó gbé dìde tó ràn lọ́wọ́ tó fọwọ́ ẹ̀ dìde, kò lè ṣẹlẹ̀. Kò sẹ́nìkan tó ṣàṣeyọrí iṣẹ́ lórí ẹ̀rí ọ̀hún kó sọ lórí ètò ẹ oléyìn o fẹ́ kẹ́nìkan kan ṣe blogger kó ṣe speaker nínú ewé mọ́ pé speaker ọ̀dà, ò ní fẹ́ jẹ́ kí wọ́n ṣe é, torí ò ní fẹ́ jẹ́ káwọn bẹ́ẹ̀ pín monetization bá ṣe ń fún ọ ní star. Èèyàn bú ni ẹ̀ ṣé ta ni o mọ̀ wá rẹ ọ̀rọ̀ rẹ òdú ni ẹ̀ èsà ìmọ̀ fọlọ́kọ tó kún bọ̀ àṣàbí èsà ìmọ̀ fọlọ́kọ. Èsà ìmọ̀ fọlọ́kọ. Ọmọ ọdún mélòó ni ẹ? Mo bá ya kan ṣiṣẹ́ ń jò ní 80th birthday ni woman yẹn celebrate. Tẹ́ ẹ bá rí ìyá ìṣèdúró tán, ah, àwọn people yìí mọ́ 80. Ìwọ tó wà 60 náà wọ́n bàbàrà. Ọmọ ọdún mélòó ni ẹ? Ò kéré. Ọmọ ọdún mélòó ni ọ? Tá a bá yọ ẹ̀jẹ̀ pò nù éèjì mi, bóyá bíi 20 years ló fi jù mí lọ, ó kéré náà. Ah ah. Ọmọ ọdún mélòó ni ẹ? Olúṣọlá Yusuf, àwọn tó ń patronize woman yẹn fún cream, wọn kan sára láàrin ijọ́ 7 tán ló fi bá lo cream Olúṣọlá Yusuf.
Màmá Olúṣọlá Ìṣú fans page. Ìwọ tó bá lo cream ìyá yẹn, wọ́n ń kan sára ni. Ìwọ dẹ̀ jáde, Ọlọ́run pé cream ní satanic cream torí pé o mọ̀ kó dáa. Alẹ́ èèyàn burúkú ni ọ́. Báyìí nísìnyí, àwọn èèyàn mọ̀ pé agbẹ́dẹ̀gbẹ́yọ̀ mò ń kọrin, mò ń kéwì, mo tún láwọn olórin lábẹ́ tó jẹ́ pé kò sórin tẹ́ ẹ fẹ́ tà ní sí fún yín. Bẹ́ẹ̀ lẹ́ fẹ́ ṣe jùjú, ẹ fẹ́ kọ̀ Orlando, á kọrin Orlando fún yín, ẹ rò pé Orlando gangan ní kọrin. Tábàlà ẹ fẹ́ kọ Sunny Adé, Ebenezer Obey, kódà gan tó fi dórí gospel, kò séwì tẹ́ ẹ fẹ́. Èmi lẹ fẹ́ kí n ké ní àwọn ọmọ mi olórin obìnrin lẹ fẹ́ kó ké ní, ó pọ̀ ńlẹ̀. Ó mọ̀ kó dáa, àmọ́ ò fẹ́ jẹ́ ń gbérí. Bí ṣe ń dáa fún mi táwọn kan ti rawọ́ gbà mí, tí Ọlọ́run ní a máa gbéṣẹ́ fún wa yín tó ń bí ẹnu ẹgbó sábì àmọ́ wa nù àbábí àgbà àní ò ní kúure, ilẹ̀ kò ní yẹ ọ́. Bàbá Gàdáfì tó ń wò yìí, ó tún ti gbéṣẹ́ fún mi ní àná o. Gàdáfì tó ń wò yẹ, a tún ti ń gbaṣẹ́ lọ lọ́wọ́ Gàdáfì, bàbá ńlá alálùbáríkà. Ẹ̀yin ayé, mo dúpẹ́ lọ yín bẹ́ẹ̀ ṣe patronize wa o. Ẹ má jò rẹ̀ yín o, wọ́n retí ẹlẹ́yà ni o. Ẹlòmíì ò ní agbẹ́dẹ̀gbẹ́yọ̀ bá wa kọrin one hour, ewì la fẹ́, bá mi kọrin ìjálá, ẹ bá mi kọrin Orlando one hour, kọrin Sànní fún ọkọ mi one hour, kọrin Òbí fọ́kọ mi one hour. Ẹ̀yin tẹ̀ ń patronize mi, adúpẹ́. Ẹnu ìgbà tí mo yọra mi kúrò lọ́dún ẹ ni mo wà òkè. Wo bí mo ṣe rí bí ẹni tí tó kó àrùn HIV nígbà mo wà lọ́dún ẹ, bí éèdì nígbà mo wà lọ́dún ẹ sábọ́ọ̀dù, owó tí mo make kò 100,000 rí lẹ́nu ìgbà tí mo ti wà lọ́dọ̀ rẹ̀. O sì send owó sí mi rí kó lóògùn mi lówó ńjọ́ kan, kò ṣẹlẹ̀ rí. Wọ́n wàá pè mí pé agbẹ́dẹ̀gbẹ́yọ̀, send account ẹ̀, mo bùn ọ lówó, kò ṣẹlẹ̀ rí. Yes, ọ bá mi sanwó lérí, kò sí tẹ́ ẹ bá mi sẹ́nu ẹgbẹ́ yín rí. Èmi èsì lọ bá àyàn pé ẹ dákun, mo nílò ìrànlọ́wọ́. Èmi èsè o, èmi èsè o, èmi è bá àyàn kí n sọ wípé ẹ dákun, mo nílò ìrànlọ́wọ́, ẹ bá mi sanwó lé. Never. Irọ́ tó pa lọ́la yẹn rọ́ ni o. Pé mi wá bá ọ, ìwọ fẹ́ send 100,000 dípò 100,000 fi send 3 million. Tó bá jẹ́ wípé lò, tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó sọ òótọ́ ni, ẹlẹ́dàá rẹ̀ yóò dá fún mi. Tó bá send 3 million sí mi, Esabod, ẹlẹ́dàá rẹ̀ yóò fìyà jẹ mí. Àmọ́ tí ó bá rí bẹ́ẹ̀, pé o ò send owó sí mi, tó o sì ń sọ pé o send owó sí mi, tó ń parọ́ lórí pé o fẹ́ bà mí jẹ́. Tina Wálé Anna, atẹ́gùn tó ń fẹ́ lù yín báyìí, ẹkún ni ọmọ jẹ́ fún ọ. Omi mo ló ẹ̀jẹ̀ ara yín pọ̀, ìfun, òróǹro, ẹ̀dọ̀, sàkì, mo lọ pọ̀ báyìí, kó máa lòdì sára ẹ̀, kó máa gbàbọ̀dè tì ọ́. Gbogbo iṣẹ́ tí ìfun àti ẹ̀dọ̀ ara yín ó máa ṣe kò gbọ́dọ̀ fífọ̀ rẹ mọ́ o. Látòní lọ, ẹ̀jẹ̀ ara rẹ kó máa takò yín. Ẹ̀yin ọmọ Ẹsábọ́ọ̀dù, ẹ̀yin ọmọ Tòkunbọ̀, ẹ̀yin ọmọ ọmọ Fóyèkẹ́, ilẹ̀ ni ó fẹ̀jẹ̀ yín wẹ̀, àyàfi tí ìyá yín bá send owó sí mi tí ń parọ́ lókù. Kò ní dáa fún ìrandíran ẹ̀. Wàá sì ṣàdédé máa pọ́nrọ́ léwé fún yàn tó mọ̀ pé rọ́ ló ń pa. Ìwú àti tara títa níwájú ta ni òkú àbáláàrú ẹ.